Àwọn àjọ NBA, ìyẹn Nigeria Bar Association, wọ́n mọ̀ ti fárígá mọ́ gómìnà Adeleke lọ́wọ́. Wọ́n ní ìgbésẹ̀ tí gómìnà Adeleke gbé bó ti yọ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn màmá CJ Adépèlé Òjó, tí wọ́n suspend, tí wọ́n jáwé gbélé ẹ̀ lé lọ́wọ́. Àwọn ẹgbẹ́ agbẹjọ́rò ilẹ̀ wa, ìyẹn Nigeria Bar Association, wọ́n ti fárígá o, wọ́n ti yarí o. Wọ́n pe gómìnà dìde, wọ́n pe àwọn iléègbìmọ̀ aṣòfin, wọ́n ní ìgbésẹ̀ tẹ́ gbé bẹ́ẹ̀ ṣe yọ màmá yẹn pé kò jọ, wípé tó bá ń wá illegality tó ju illegality lọ láyé, pé ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn, wípé ti ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Àwọn ẹgbẹ́ aṣòfin wọ́n láwọn ti ṣetán láti gbé pẹ́rẹ́ gíga kaná pẹ̀lú gómìnà. Wọ́n ní ìgbésẹ̀ tí wọ́n kàn ti ẹ̀wù yẹn, àti ilé ìgbìmọ̀ aṣòfin o àti gómìnà o, pé bí ìgbà téèyàn kan fẹ́ fi ọlá ọwọ́ ọlá gbáyàn lójú ni, wípé n tá a pè ní judiciary, pé ẹ̀ka kan ní nínú ẹ̀ka mẹ́ta tó ń jẹ́ ìjọba, wípé báwo ni àwọn kan ṣe máa ń pera wọn ní legislature tàbí executive, ìyẹn gómìnà tàbí ilé ìgbìmọ̀ aṣòfin, tí wọ́n wàá kàn dìde lọ́jọ́ kan tí wọ́n kàn sọ pé àwọn yọ adájọ́ àgbà. Wọ́n ní kò sí tó jọ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kóòtù òfin o. Wọ́n ní gómìnà lórí èyí tó ṣe kò jọ. Kódà wọ́n sọ̀rọ̀ débì kan, wọ́n ní CJ tuntun tó pè ládélé tí wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ yàn, wípé kò sí tó jọ, páwọn ò ní recognize ẹ̀ ń tàwọn o, pé lọ́dọ̀ tàwọn o, pé kì í ṣe CJ. Màá yànnà náà ọ̀rọ̀ fẹ́ yẹn o. Ọ̀rọ̀ ti dójú ẹ̀ ń sìn, àwọn èèyàn ti dìde, wọ́n ti ń gbèjà ìyá ẹ̀ tó wá tó wá fọ́nì. Wọ́n ní n tó wá burú jù bẹ̀ ni wípé kó tó di pé wọ́n gbé ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn, pé ilé ẹjọ́ kan nìbàdàn, industrial court kan, ó ti kọ́kọ́ gbé ìdájọ́ kalẹ̀ pé ẹ fìyà yẹn lẹ̀ kí wọ́n gba ìlànà tó tọ́, kí wọ́n look into the ọ̀rọ̀ ìyá yẹn. Ṣùgbọ́n pé wọ́n wá ní gómìnà kan tiẹ̀ kí ẹ̀ pé wọ́n dẹ̀ kéde ìyọnípò ìyá yẹn, pé àwọn ti suspend ẹ̀, pé ah, ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Àwọn ẹgbẹ́ amòfin, ọ̀rọ̀ ti di nǹkan báyìí o. Battlefield ti ṣẹlẹ̀ o lórí bí wọ́n ṣe yọ màmá adájọ́. Ṣe é gbàgbé ìyá yẹn, CP CJ Adépèlé tó gbèdájọ́ Adédoyin kalẹ̀? Ẹ̀yin èèyàn, now ẹ wá jẹ́ kí n yànnàná ọ̀rọ̀ táwọn ẹgbẹ́ amòfin ilẹ̀ wa tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yẹn o. Ẹ máa gbọ́ o. Wọ́n ní ní ń tà wọ́n o, wípé gbogbo ìgbésẹ̀ tí gómìnà Adeleke àti gbogbo àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n gbé, wípé fáfáfá fáwò. Ẹ tún wá máa gbọ́ o. Wọ́n wá ní wípé according to Nigeria constitution, òfin tó ń ṣàkóso Nàìjíríà, wọ́n ní òfin ò fọwọ́ sí wípé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ò láṣẹ láti pass any resolution kan pé kí wọ́n sọ pé kí CJ, ìyẹn adájọ́ àgbà ìpínlẹ̀, kó step down, pé bo ni wọ́n ti ń ṣerú ẹ̀. Wọ́n ní kò sí ní tó jọmọ́ bẹ́ẹ̀. Likewise ni wọ́n tún sọ wípé gómìnà náà ò láṣẹ láti yọ adájọ́ àgbà. Ẹ wá máa gbọ́ o. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ̀yin èèyàn, mo kí yín o. Ẹ má bá ń share fídíò yìí o, torí ọ̀rọ̀ yìí ká mi láà díẹ̀ ní o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo rí pé ọ̀rọ̀ tó ń lọ káàkiri àwọn àwùjọ wa là ń gbéyẹ̀wò lórí ètò yìí. Tẹ́ bá sì wo ọ̀rọ̀ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lé lórí láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí tó ti ṣẹlẹ̀ láti jẹta, wípé wọ́n mọ̀ ti yọ adájọ́ tó gbé ìdájọ́ Adédoyin kalẹ̀. Ètò tá a sì ṣe last, mo sọ oríṣiríṣi ìhà táwọn èèyàn kọ sí. Àwọn kan ní ó lọ́wọ́ òṣèlú nínú, àwọn kan ní lórí ìṣẹ̀lẹ̀ ìgbé ìdájọ́ tí ya yẹn dáńjò ní bóun ló fà á, àwọn kan ní torí pé àwọn APC ló yàn yá yẹn kó tó lọ, pé oríṣiríṣi tá làwọn èèyàn ń sọ. Ṣùgbọ́n wá gbọ́ nǹkan táwọn ẹgbẹ́ amòfin, ìyẹn Nigeria Bar Association, tí wọ́n sọ tí wọn o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kóòtù òfin. Ẹni tó jẹ́ agbẹnusọ wọn, ìyẹn National Publicity Secretary wọn, Akórèdé Lawal, òun ló báwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ló fọ̀rọ̀ ọ̀ta. Wọ́n takù gọ́vùnà gan ni o, àtàwọn ẹlẹ́gbẹ̀ẹ́ aṣòfin Ọ̀ṣun, wọ́n takù wọn gidi ni o. Ẹ wá mọ̀ gbọ́ àwọn nǹkan tí wọ́n sọ. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ tí gómìnà, ìgbésẹ̀ tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n gbé láti yọ ẹni tó jẹ́ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní ìgbésẹ̀ wọ́n mọ̀ọ́mọ̀ intimidate, pé intimidation ni o, pé ìgbésẹ̀ wọn yẹn tó dá lórí ni pé ìfi kéèyàn máa dẹ́rù bani, kéèyàn máa intimidate èèyàn, ń pè tí wọ́n ṣe nìyẹn, pé wọ́n mọ̀ọ́mọ̀ intimidate ìyá yẹn ni, pé wọ́n dẹ̀ intimidate judiciary lápapọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ mọ̀ wá gbọ́ o. Wọ́n tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní níta wọn o, pé gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn kò bófin mu, ó tako òfin tí ń ṣàkóso Nàìjíríà, ìyẹn òfin ọdún 1999. Wọ́n wá tẹ̀síwájú, wọ́n ní káwọn sọ Gẹ́gẹ́ bí ẹgbẹ́ amòfin, wọ́n lófin ọdún 1999 wípé kò rújú, pé ó kàn tiẹ̀ simple, in a simple terms lòfin yẹn fi gbé kalẹ̀. Kí lẹ̀ lòfin sọ? Ní tí wọ́n lòfin sọ rèé o, ẹ máa gbọ́ o. Wọ́n kò tí òfin bí o, òun gan ló yẹ sọ fún yín pé èmi náà ti mọ òfin o. Ẹ máa gbọ́ o. Wọ́n ní kò sí ìpínlẹ̀ kankan tó lágbára o, kò sí gómìnà o, kò sí ilé ìgbìmọ̀ aṣòfin tó lágbára o tó lè yọ adájọ́ àgbà nípínlẹ̀ o láì jẹ́ wípé àwọn Judicial Council, ìyẹn ẹ̀ka tó ń rí sí ètò ìdájọ́ ní Nàìjíríà, kó jí àwọn gangan ló ṣe, àwọn gangan ló lè ṣe, torí ẹ̀ka ìjọba kan ni, pé kò kan ọ̀rọ̀ gómìnà, kò kan gómìnà o. Wọ́n tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn o. Wọ́n ní furthermore, the law has since been settled in Nganjiwa versus FRON lọ́dún 2017 ní case yẹn ṣẹlẹ̀. Wọ́n á tẹ̀síwájú, wọ́n tẹ̀síwájú, wọ́n tẹ̀síwájú. Wọ́n ní pé gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ judicial, ìyẹn judicial officer, ìyẹn àwọn òṣìṣẹ́, bóyá dájọ́ ni o, tó wà lẹ́ka ètò ìdájọ́ nípínlẹ̀, wípé ẹnìkan tó lè determine irú ọ̀rọ̀ officer bẹ́ẹ̀ òun ni ta ni? NJC, ìyẹn Judicial Commission. Wọ́n láwọn nìkan àwọn wọ́n lè yọ, àwọn ni wọ́n lè ṣe case yẹn, pé kí kàn ṣe pé governor kàn dìde, yóò kàn dìde sọ pé òun fẹ́ mú, pé kò sí tó jọmọ́ bẹ́ẹ̀, pé kò bófin mu. Wọ́n tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n sọ oríṣiríṣi àpẹẹrẹ, wọ́n kó ti oríṣiríṣi òfin. Wọ́n wá sọ pé torí ẹ̀, ìwà tí gómìnà àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin wù wípé illegal ni, pé kò bófin mu, pé torí òfin ó ṣàlàyé ọ̀rọ̀ yẹn, kò dẹ̀ rújú rárá. Ẹ̀yin èèyàn, bó lẹ́yìn náà ṣe rọ́rọ̀ kan sọ yìí sí, bó lẹ́yìn torí, because àwọn NBA ti gbégi, wọ́n ti gbé pẹ́rẹ́ ìjà kaná pẹ̀lú gómìnà àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin o lórí ọ̀rọ̀ ìyá CJ tí wọ́n yọ nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n tún wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn. Wọ́n ní n tó tún wá burú jù gbáà tí gómìnà ṣe táwọn ò kàn ti expect pé gómìnà tàráàlú dìbò yàn pé kó wúrú ìwà yẹn láyé ni wípé kí ilé ẹjọ́ pàṣẹ, kí gómìnà sì kọtí ikún dídí sí pé n tí ilé ẹjọ́ sọ pé tara wọn ni wọ́n sọ. Wọ́n ló burú jáì. Wọ́n ní ilé ẹjọ́ Industrial Court tí Justice Dele Peters tó gbé ìdájọ́ kalẹ̀ lọ́jọ́ Thursday yẹn náà wípé ìyá yìí, ẹ sinmi, ẹ sinmi ẹ̀dọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, ẹjọ́ ẹ̀ ti wà nílé ẹjọ́, pé wọn ò gbọ́dọ̀ fọwọ́ kan, wọn ò gbọ́dọ̀ ṣe nǹkan kan, pé adájọ́ yẹn dẹ̀ sọ̀rọ̀ yẹn. Wọ́n ní ṣùgbọ́n o, wọ́n kọ tí ikún dídí sí o. Gómìnà tàráàlú dìbò yẹn, ó kọ tí ikún dídí sí òfin tó ń darí ìlú. Wọ́n ní ìgbésẹ̀ tí gómìnà wù yẹn pé ìgbésẹ̀ burúkú tí ò dáa pátápátá ni. Wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní yẹn nǹkan wọ́n á tún wá sọ o. Wọ́n níṣẹ́ rí Honourable Justice Ọláyínká Afọlábí David tí wọ́n wá nominate, tí wọ́n yàn pé òun ni ó dúró gẹ́gẹ́ bí adelé fún adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní kò jọ. Wọ́n ní ní gbogbo ẹgbẹ́ NBA ní gbogbo Nàìjíríà pátápátá, gbogbo ẹgbẹ́ àwọn amòfin, wọ́n ní lọ́dọ̀ àwọn, àwọn ò recognize ẹ̀, pé kì í ṣadájọ́ àgbà tàwọn ò nípínlẹ̀ Ọ̀ṣun, pé adájọ́ àgbà tara wọn ni. Wọ́n ní lọ́dọ̀ tàwọn o, illegal ni, báwọn ò ní recognize ẹ̀, pé ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Ilé Ìgbìmọ̀ Aṣòfin, gómìnà, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ìgbésẹ̀ táwọn gbé kì í ṣe ìgbésẹ̀ tó dáa, pé kí wọ́n yá jáwọ́ lórí ẹ̀. Ẹ̀yin èèyàn, ṣé nǹkan ti fẹ́ ṣẹlẹ̀ lọ́sùn báyìí lórí ọ̀rọ̀ yá yìí? Ẹ máa gbọ́ o. Wọ́n tó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní kí gómìnà tètè yá padà kó lọ comply pẹ̀lú nǹkan tó fi sọ, bí bẹ́ẹ̀ kọ́, omi ò ní gba ìkòkò kó tún gbẹ̀yìn inú ẹ̀ o nípínlẹ̀ Ọ̀ṣun. Nǹkan dójú ẹ̀. Wọ́n wá sọ o, wọ́n ní the NBA shall take all necessary steps to ensure this impunity and brazen abuse of office does not stand. Ṣe ẹ̀rí pọ́n nǹkan ti dójú ẹ̀? Wọ́n ní gbogbo agbára tọ́lọ́run bá fún àwọn ẹgbẹ́ amòfin Nàìjíríà nìyẹn, Nigeria Bar Association, wọ́n ní gbogbo agbára tọ́lọ́run bá fún àwọn làwọn ò fi bá gómìnà, làwọn ò fi bá gómìnà, bá Ilé Ìgbìmọ̀ Aṣòfin tìpínlẹ̀ Ọ̀ṣun jà, wípé ìgbésẹ̀ tí wọ́n gbé lórí bí wọ́n ṣe yọ màmá Adépèlé Òjó, pé ìgbésẹ̀ yẹn ò dúró, pé torí ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn, pé wọ́n abuse ọ́fíìsì wọn ni, pé torí òfin ò fọwọ́ sí, pé ìgbésẹ̀ yẹn ìgbésẹ̀ burúkú gbáà.
Tí ò kàn tí ẹ̀ yẹ kó máa ṣẹlẹ̀ níbi tí democracy ti ń jọba ni. Wọ́n ní fún díẹ̀ yìí, CJ Adélé, CJ tí wọ́n yàn lọ́sùn, pé kò jọ o, tara wọn ni wọ́n yàn o, pé lọ́dọ̀ tí gbogbo àwọn NBA ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn ò dá ẹni yẹn mọ́ o, àwọn ò sì recognize yẹ gẹ́gẹ́ bí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn, bí ọ̀rọ̀ dé dúró báyìí, ṣé kìí ṣe pé nǹkan míì tó fẹ́ ṣẹlẹ̀ lọ́sùn? Àwọn èèyàn ń retí dividends of democracy. Ọ̀rọ̀ ayọ̀ adájọ́, àyọ̀ adájọ́ ló ti bẹ̀rẹ̀ sí. Àwọn ẹgbẹ́ aṣòfin, ìyẹn àwọn ẹgbẹ́ amòfin, ìyẹn àwọn lawyers, wọ́n ti draw ìlà àjà báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n ti fàlà wípé àfìgbà tí gómìnà àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n bá tó gbọ́ pé àwọn ò gbé pẹ́rẹ́gì kaná, pé àwọn ready láti bá wọn fa gbogbo nǹkan lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe gbọ́ ìyá yìí, pé torí pé ọ̀nà tí wọ́n gbà yọ kò bófin mu, wípé àwọn ò wá lè dúró kí ìwà illegality kó wá máa continue, pé kò sí tó jọ, pé torí ẹ̀ gbogbo ọ̀nà pé ìgbésẹ̀ tí wọ́n gbé, wọ́n intimidate judiciary ni o, wọ́n intimidate ìyá yẹn ni, pé àwọn ò sì ní gbà. Ẹ̀yin èèyàn, bó lẹ ṣe wá rọ̀rọ̀ yìí sí báyìí? Ẹ máa comment. Ṣé mọ̀ pé àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi tẹ́lẹ̀ bọ̀ ń táwọn ẹgbẹ́ amòfin Nigeria Bar Association táwọn sọ tiwọn nìyẹn. Kí lẹ rí sọ̀rọ̀ tán sọ? Ẹ máa comment, ẹ máa share ẹ̀ kó máa dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Àwọn àjọ NBA ti yarí o mọ́ gómìnà Adeleke àtàwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ lórí bí wọ́n ṣe yọ adájọ́ màmá Adépèlé Òjó tó ṣèdájọ́ Adédoyin. Bó lẹ́yìn ṣe rí gbogbo ọ̀rọ̀ táwọn NBA sọ yìí sí? Ẹ máa comment, ẹ share pẹ̀lú gbogbo àwọn èèyàn wa kó dọ́dọ̀ wọn. Gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe, update lórí ọ̀rọ̀ bó bá ṣe ń lọ títí tí ó fi tẹnubẹ́po, á gbìyànjú ká mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, ẹ bá ń pín ẹ o, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ bó bá tún dìgbà míì, á tún jọ pàdé lórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Ẹ má gbàgbé, lórí ètò yìí, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwùjọ wa òun la máa ń ṣe ń bẹ̀. Now, ẹ̀yin tẹ̀ tí subscribe lórí YouTube channel wa, tẹ̀ ń wò ètò, ẹ subscribe. Ẹ má wàá gbàgbé láti tan notification bell yín lẹ̀ kó lè máa notify yín anytime tá a bá ń ṣètò. Bá dẹ̀ jórí Facebook lẹ́tí ń wò ni, ẹ má gbàgbé náà láti tan notification yín lẹ̀ kó lè máa ṣe kíni, kó lè máa notify yín anytime tí a bá ti ń ṣe àwọn ètò wa. Ẹ follow wa kẹ́lẹ́ mú gbádùn gbogbo àwọn update wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, á tún pàdé ńgbà míì o. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
I'm unavailable. They know they see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sori púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 080 259 2132.